Premier FM 93.5, aago 8:30 ti lù báyìí. Ètò tí ẹ ti ń retí òun náà ni ètò tí a ṣetán láti mú wá fún yín, èyí tí a pè ní Nurul Islam. Àwọn ọmọ olóògbé mọ̀mọ́ wa Babatunde Elizabeth ti ilé Gomboro Àbọ̀rẹ́ ní Ìrúwà, àwọn ni wọ́n ṣe agbátẹrù ẹ̀. Bisimilahi.
بسم الله الرحمن الرحيم. الله نور السماوات والأرض، مثل نوره كمشكاة فيها مصباح، المصباح في زجاجة، الزجاجة كأنها كوكب دري يوقد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية، يكاد زيتها يضيء ولو لم تمسسه نار، نور على نور، يهدي الله لنوره من يشاء، ويضرب الله الأمثال للناس، والله بكل شيء عليم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, atọ́rọ ìkẹ́ àti gẹ̀ fún Ànábì wa Muhammad. Èyí ni ètò yín, ètò wa, Nurul Islam, ètò tí a pè ama rẹ̀ ní ìrántí màmá wa Alhaja Elizabeth Babatunde, ilé Gomboro Àbọ̀rẹ́ni ní Èrúwà. Akí gbogbo mùsùlùmí kú ìfojúọ̀nà fún oṣù Ramadan, kọ́lọ̀ ń kó jẹ́ kí ó bá wa láyé, kó bá wa ní ààyè wa, kó wá fún wa ní àlàáfíà ara àtowó náà ètà fi gba àwẹ̀ náà, kó wà la ilaha illallah. Kó tó di pé a máa tẹ̀síwájú nínú ètò ní alẹ́ tòní pẹ̀lú ògo Ọlọ́run Ọba, gẹ́gẹ́ bí ní oṣù Ramadan tí a fẹ́ kó sí yìí, ní pàtàkì jùlọ láti ọ̀túnla, ìyẹn ọjọ́ jimá, ẹ máa pàdé wa lórí ètò yìí. Kò ní jẹ́ ọjọ́ alárùbámá ìyẹn nínú lọ́jọ́ jimá, láti ọ̀túnla lọ lágbára Ọlọ́run, ẹ máa tẹ́tí gbọ́ wa láti aago 9 tẹ́ di aago 10 gbáko. Ẹ láǹfààní àjọ gbádùn ara wa, àwọn ìbéèrè tó bá ròyìn lójú nínú ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ láǹfààní láti béèrè rẹ̀, ìyẹn bẹ̀rẹ̀ láti ọ̀túnla ọjọ́ jimá lọ. Ń túmọ̀ sí pé jọ́mẹ́jọ òní kọ́ lẹ́ẹ̀rìtì wa, ọ̀túnla òun lẹ́ẹ̀rìtì wa. Kọ́lọ́ọ̀bá kí ó fi sọ̀rọ̀ sọ ẹnì kọ̀ọ̀kan wa. Aago 9 dàgò 10 òní yóò jẹ́ lágbára Ọlọ́run ẹni náà. Ẹlẹ́ẹ̀kejì, à ń láti sọ fún àwọn ọmọ ìyá wa tí a ń bẹ, ìyẹn ní bóyá bíi France, Brazil, Australia, Amẹ́ríkà ní àtàwọn ìlú míì káàkiri àgbáńlá ayé, wọ́n láwọn láǹfààní láti gbọ́ ètò yìí ìyẹn lórí ẹ̀rọ ayélujára. Wọ́n láwọn láǹfààní láti gbọ́. So a ṣe ètò, ṣùgbọ́n nínú àánú Ọlọ́run ó ní wípé wẹ́bsáìtì ti ọ̀dọ̀ wa ń bí báyìí, àwọn sì bẹ́ẹ̀ ni pé nẹ́tíwọ́ọ̀kì rẹ̀ kò ṣe déédéé tó, ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run Ọba wọ́n ti ṣe àtúnṣe rẹ̀. Ẹ láǹfààní láti gbọ́ wa kété pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe máa ń gbádùn wa, yálà lórí ẹ̀rọ ayélujára ni tàbí lórí YouTube wa, tó gbọ́ ẹ̀ pátápátá ẹ̀ bá wa níbẹ̀. Àkọ́nà ọba kó sẹ́ni kọ̀ọ̀kan wa ní ẹ̀san olóore. Lálẹ́ yìí bákan náà, àrùn mẹ́ta tí kì í da ọbẹ̀ náà, òun náà látún bá wa sí orí ètò. Bàbá wa, bàbá àlùbáríkà, àwọn náà la tẹ̀wọ̀lé wa lálẹ́ tòní. Bàbá tí mò ń pè ní Fadilatu Sheikh Abdulwahid Abdulhamid, akin káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ ṣeun, wasalaamu aleykum wa rahmatulahi wa barakatu.
Ustaad wa tí wọ́n tún jẹ́ olùdánilẹ́kọ̀ọ́ tiwa lálẹ́ yìí, òun náà ni ustaad wa Hiskil Hamza, akin káàbọ̀ sórí ètò yìí.
Jazakumullahu khairan.
Lálẹ́ òní lágbára Ọlọ́run Ọba, ohun tí a máa yànnàná rẹ̀ tí wọ́n bá ní ṣe àlàyé rẹ̀, ó ní ọ̀rọ̀ tó jẹ mọ́ Fadailu Ramadan, àwọn ọlá, ẹ̀san ètò tóbi ètí ń bẹ fún ààwẹ̀ gbígbà yẹn nínú oṣù Ramadan yìí. So kó wà wá pátápátá, a gbọ́ nípa àwọn ẹ̀san, ọlá, oore, àǹfààní tí ń bẹ níbi ààwẹ̀ gbígbà. Eléyìí ó fà kí a lè dárayá láti gba ààwẹ̀ náà. Ẹ jẹ́ ká mú gègé kọ̀wé wa ká máa tẹ̀lé ustad wa Hiskil Hamza bí wọ́n ṣe máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ náà. Falyatafaddal Sheikh mashkura.
Alhamdulillahi al-latif ar-ra'uf al-mannan al-ghaniy al-qawi الحليم الكريم الرحمن الأول فلا شيء قبله، الآخر فلا شيء بعده، الظاهر فلا شيء فوقه، الباطن فلا شيء دونه، المحيط علما بما يكون وما كان. صلاة وسلاما على المبعوث رحمة للعالمين وعلى آله وصحابه ومن سلك مسلكه إلى يوم القيامة.
Àmín.
Gbogbo ọpẹ́ tí ọba Allahu oníṣe, ọba alágbára ni, ọba aláàánú ni, ọba onímímọ̀ ni, ọba ọlọ́pọ̀lọpọ̀ sùúrù ni.
Alhamdulillah.
Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa bá aṣíwájú wa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tí Ọlọ́run ọba àlekè ọlá tọ́rán sí ayé pẹ̀lú ìkẹ́ kó lè bá jẹ́ ìkẹ́ fún gbogbo ọmọ tí ń bẹ nínú ìsẹ̀mí ayé.
Sallallahu alayhi wa sallam.
Ìkẹ́ yìí kó máa pín lórí ẹ̀, kó máa bá wọn tí wọ́n jọ lògbà, a sì fọlọ́ Ọlọ́run bẹ lọ́run àti mí àtẹ̀yìn Ọlọ́run mọ́ yọ wálẹ̀ náà kẹ́ náà láyé ń bí àti níjọ́ gbèǹde àlùkìyámà. Gẹ́gẹ́ bí àwọn olùkọ́ mi bí wọ́n ṣe sọ, gbogbo ohun tí èèyàn bá ṣe láyé, èèyàn gbọ́dọ̀ gbìyànjú kó mọ àǹfààní tí yóò rí mú jáde ńbẹ̀ ni. Bó tiẹ̀ jẹ́ pé ìṣẹ̀mí tí à ń ṣe lọ́wọ́ ní orílẹ̀-èdè yìí àti ní gbogbo àgbáǹlá ayé, ìlú orí olórí òun ni wọ́n ń lò, òun ni wọ́n ń lù, ijókíjó òun làwọn ènìyàn ni wọ́n sì ń jó káàkiri. Ọmọnìyàn ọmọ tí ó ṣe láǹfààní bèlè ń ta sí pé yóò tiẹ̀ béèrè pé irú àǹfààní wo ní rí bí nǹkan yìí. Ṣùgbọ́n mùsùlùmí, nítorí kí ó lè bàa jẹ́ pé gbogbo ohun tí à ń ṣe àbí ń tá a ṣe kó lè wà lójú òpó ohun tí Ọlọ́run ọba àlékè ọlá tó fẹ́ àti bí Ọlọ́run ọba àlékè ọlá ṣe ṣàlàyé rẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ló fi jẹ́ pé ìyára gágá àti ìmúra ọ̀tun àti ìlékún nígbìyànjú ìmọ̀ ń bẹ fún ẹ̀dá ọmọ ẹ̀dá ènìyàn nígbà tó bá mọrú àǹfààní tó ń ó rí nínú nǹkan èyí tó ń bá ṣe. Torí rẹ̀ ló fi jẹ́ pé agbọ́nrin ìdánilẹ́kọ̀ọ́ yìí òun ni wọ́n sọ fún wa yẹn, àwọn ọlá tí ń bẹ fún kọ́mọnìyàn kó fi jíjẹ àti mímu kó fi ilẹ̀ nínú Ramadan àti gbogbo àwọn nǹkan míì tó lè ṣokùnfà tí òfin ní bójú rí Ọlọ́run pàdé nínú Ramadan. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nínú àwọn èèyàn tí ó ń ṣe Ọlọ́run fi rinlẹ̀ fún wa wípé wíwọ iná Ọlọ́run ó ti di èèwọ̀ fún ẹni bẹ́ẹ̀, òun lẹ́ni tí Ramadan tó bá bá láyé tí ò rí àforíjì Ọlọ́run ọba àlékè ọlá nínú Ramadan náà.
Sallallahu
Ó túmọ̀ sí wípé oṣù tí í gbé oṣù mì, oṣù tó pàtàkì lọ́dọ̀ ọba tí ó dá ayé àti tó wà ń bẹ̀, oṣù tó jẹ́ pé apolongo rẹ̀ apolongo rẹ̀ gbogbo ayé lọ́mọ yìí pé gbogbo mùsùlùmí ayé múra lẹ̀ fún oṣù tí wọ́n ń pè ní Ramadan, yálà nínú ìlú ni àbí ní ìgbèríko, ibi tí wọ́n ti ń taná ni àbí ibi tí wọ́n ò ti taná, ibi tí wọ́n ti ń gbọ́ ọ̀rọ̀ lórí rédíò, orí tẹlifíṣàn ni àbí ibi tí wọ́n ò ti láǹfààní ẹ̀. Kò sí onítọ̀hún tí ń jẹ́ mùsùlùmí, inú ihò ilẹ̀ ló wà ni àbí àpáta ló wà ni, orí òfurufú ló wà ni, inú omi ló wà ni, gbogbo ayé ní ń palẹ̀ mọ́ fún Ramadan, oṣù ìkẹ́ni. Kí ọmọnìyàn kó lè ní ìkọbi ara tó nípọn sí i, òun láfihàn yìí pé oṣù yìí pàtàkì nínú ìsẹ̀mí ayé. Àwọn ọlá tí ń bẹ fún òun ni a máa kà ní sísẹ̀ntẹ̀lé. Ẹni tí ó tó àwọn ọlá yẹn sọ òun ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun náà ní yànnàná rẹ̀ fún wa. Torí pé ẹlòmíín ti lè máa pòṣé wípé irú oṣù wo lélẹ̀ lọ́dọ̀ rẹ̀, oṣù ebi ló pè é. Ẹlòmíín ti ń tajà láti èsìn tí Ramadan eléyìí fi dé, orí pé kóró àmúlá kóńgò kan fún àwọn èèyàn kó tún kiri lọ, kọ́mọ láǹfààní àti jókòó kọ́mọ kiri káàkiri, orí ẹ̀ ní ń pòsè lé lórí. Ìwọ náà bẹ́ lọ́n nínú oṣù Ramadan, kọ́lọ̀ wọn gba oṣù káyà, oṣù ká òsì, oṣù ká wàhálà, kọ́lọ̀ wọn gbà kúrò lórí rẹ̀. Fi ẹ̀mí tó nítumọ̀, ọkàn tó yanjú fípàdé Ramadan. Wo àwọn oore tí ń bẹ fún Ramadan yìí, bí anabi Muhammad sallallahu alayhi wa sallam bí ó ṣe máa sí fún wa ní sísẹ̀ntẹ̀lé, nígbàgbọ́ nínú ọba tí ń jẹ́ Allah wípé Ntọ́ bá ṣe ládéhùn fẹ́rú, Ọlọ́run mú sẹ́ni. Alákọ̀ọ́kọ́ nínú ọlá tí ń bẹ fún oṣù Ramadan, èyí tí à ń bẹ ọba Allah kọ́lọ́n ọba àlékè ọlá kọ́ kádàrá èmi àtẹ̀yìn tẹ̀ ń gbọ́ mi sínú ẹni tí yọ ọba láyé tí ó sì rí gbà. Àkọ́kọ́ ẹ̀ ni pé Ramadan jẹ́ okùnfà etí Ọlọ́run fi máa pa ẹ̀ṣẹ̀ ọmọ ẹ̀dẹ́ ènìyàn rẹ̀. Tó bá jẹ́ pé níbòmí níbi tí ẹ̀sìn ti rẹ́sẹ̀ walẹ̀ títí Ọlọ́run tó gba gbogbo orígun mẹ́rin ìṣẹ̀mí ayé orílẹ̀-èdè kan àbí kejì tó gbà kan, tó jẹ́ pé gbogbo igun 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 ìṣẹ̀mí ayé tọ́lọ́run là ń bá ń bẹ̀, tí èsì rábaràba tí gbogbo èèyàn ti di èṣù ka orí ilẹ̀ èyí tí àwa ti ń sẹ̀mí. Kò sí onítọ̀hún lórílẹ̀ ayé tó lè fọwọ́ sọ̀yà pé òun èé ṣe ẹni tí ọjẹ́ ẹlẹ́sẹ̀. Yálà àáfàá ni, oníwàásí ni, oníkútùbà ni, lèmọ́mù ni, kò sí ẹni tó bọ́ nínú ìjẹ́ ẹrú ẹlẹ́sẹ̀ fọba tí ń jẹ́ Allah. Ọlọ́run bá lékè ọlá ó sì jẹ́ kí a máa mọ̀ dájú wípé gbogbo ohun tó ní kálukú tó bá fọwọ́ ara rẹ̀ fà òun láà fi dógò tì sí lọ́dọ̀. Nítorí kémi àti yín kí a lè di ẹni tí Ọlọ́run bá lékè ọlá tí ó ha ẹ̀ṣẹ̀ rẹ̀ dànù. Ọlọ́run bá lékè ọlá ó ṣe Ramadan ní òfin àti ìlànà àti orígun pàtàkì tí ò ṣe é bì wò nínú Islam ó ṣe fún wa. Gbogbo ẹnikẹ́ni tó bá tako ìjẹ́ ọ̀ranyàn Ramadan, òun tó ti di kèfèrí, ó ti di ẹni tó ti kú òní ọgbà Islam tefetefe. Tọ́ba ẹni bá bẹ́ẹ̀ kú kò lè rí ojú rí Ọlọ́run ọba Allah. Nínú àdìsí tí Bukhari àti Muslim gbà wá, Abu Huraira òun ló gba hadith yẹn wá. Ó ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ pé man sama Ramadana, ẹ̀ ń bá gba Ramadan imanan wahtisaban, pẹ̀lú ìgbàgbọ́ tó yanjú, wahtisaban, tó sì lágbèélé pé wọ́n gba ẹ̀san Ramadan tó ń gbà yìí lọ́dọ̀ ọba tí ń jẹ́ Allah, gufira lahu ma taqaddama min dhanbihi, gbogbo ohun tó ti tì síwájú láì dá lẹ́sẹ̀ níwà àbàjẹ́, Ọlọ́run ọba àlekè ọlá yóò ha gbogbo ẹ̀ dànù, yóò forí àwọn ẹ̀ṣẹ̀ yẹn jìn. Kí a wo hadisi dáadáa, ẹ̀rí pé ńgbà tí Ọlọ́run fẹ́ sọ̀rọ̀ nípa Ramadan nínú àyà tí ó gbajúmọ̀ tá a máa gbọ́ léraléra léraléra láti ìgbà tí àwọn olùkọ́ mi ti wí lọ, òun ni pé nígbà Ọlọ́run fẹ́ bẹ̀rẹ̀ rẹ̀, Ọlọ́run ní yá ayyuhal ladhina amanu, mo pe ẹ̀yin tí ẹ gbọ́ Ọlọ́run ọba àlekè ọlá gbọ́. Kò sọ pé yá ayyuhan nas, mo pe ẹ̀yin ènìyàn. Ìgbàgbọ́ òun ni irinṣẹ́ pàtàkì téèyàn tọ́jú lẹ̀ fi pàdé Ramadan, torí pé ẹ̀ ń bá nígbàgbọ́ wọnú Ramadan, òun ni ó jáde kúrò nínú Ramadan lẹ́ni tí yóò jẹ́ olùbẹ̀rù Ọlọ́run, tí yóò jẹ́ olùpayọ̀ Ọlọ́run, tí ò ní jẹ́ pé láti bí ogójì ọdún tó ti ń gbàwẹ̀ bó o ṣe ń wọbẹ̀ lọ ń jáde, bígbà téèyàn gbẹnu ọ̀nà kan wọlé tó gbẹnu ọ̀nà míì jáde, gbogbo ìpinnu tó ń pinnu òun ló ń tú palẹ̀, olóòní ṣe sìnà mọ́. Kí Ramadan tó parí bó o ṣe ń sinu báyìí, òun ló tún bẹ̀rẹ̀ sìnà. Àbí àwọn tó jẹ́ pé gbogbo sẹ̀mí ayé wọn ìmúkúmu ni wọ́n fi máa mu, ibi ó ti ń mùmúkúmu náà nínú Ramadan, ibẹ̀ náà ló tún ti lọ sínú. Ẹ onímùkúmu ó yí ìmúkúmu rẹ̀ ó yí padà, ó wá dùn ní mọ́ínmọ́ín, ọ̀dà lákàrà, odò ní ráìsì, odò ní pẹpẹsù, ibẹ̀ náà ló tún wá ti ń lọ jẹ́, ló ti ń lọ sínú. Ìtumọ̀ ẹ̀ ni wípé Ọlọ́run ọba àlekè ọlá kò ní síjú àánú ẹ̀ wọ́ rárá bó ti wulẹ̀ kọ́ ma. Ló fi jẹ́ pé ìta àtọ́jú ẹ̀ ń bá gbààwẹ̀ tọ́lọ́run ọba àlekè ọlọ́gbàwẹ̀ rẹ̀ yóò gbà pẹ̀lú ìgbàgbọ́ tó jìdò, ìgbàgbọ́ tó yanjú, gbogbo rábaràba jákujáku tó ń náà mọ̀ àbí tó gbọ́ tí wọ́n sọ fún Ọlọ́run ọ̀fẹ́ ànábì kọ̀ fún wa sallallahu alaihi wasallam yóò jìnnà sí i. Wá ti sábà tí ó sì lẹ́mìí pé tí mò ń gbà yìí ẹnìkan ò ní sanmi lẹ́sàn rẹ̀ jọba tí ń jẹ́ Allahu lọ. Kí ló ẹni bí ó fọkàn balẹ̀ wípé gbogbo ohun tó ń ti ṣe, ìmukúmu tó ń ti mu, ọtí tó ń ti mu, ìjẹkújẹ tó ń ti jẹ, sìnà tó ń ti ṣe, pẹ̀lú pòǹgbàwẹ̀ eléyìí pẹ̀lú ìgbàgbọ́ tó yẹjú fódìdí oṣù kan, ìyẹn 30 ọjọ́ àbí ó dín ọjọ́ kan, kó lágbìyèlé pọ́lọ́wọ́n bá lékè ọlá gbogbo ẹ̀ pátápátá òní òfòrí rẹ̀ dín. Eléyìí ẹni tí ó bá ráforíjì Ọlọ́run láyé ó ju ẹgbẹẹgbẹ̀rún billions of dollar lọ. Tó bá ti pé lẹ́yìn òun lọ́kàǹkà jù lọ́dọ̀ ọmọ ẹ̀dẹ́ ènìyàn, ó jù lọ pọ̀. Àforíjì ọba tó dá wa, àforíjì ọba tí yóò pa wá tá a dùn wájú rẹ̀ rojọ́ níjọ́ gbèǹde àlùkìyámà, ìyẹn jẹ́ nǹkan alákọ̀ọ́kọ́. Nǹkan ẹlẹ́ẹ̀kejì, inú Sahihu Muslim, Abu Hurairah náà lọ gba àdìsí ilé wa. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ń sọ fún wa yìí pé as-salawatu al-khams, ẹ̀rí ìrun wákàtí márùn láti àsùbá tí ó fi dé ìṣá, wàlìjúmọ́àtì ila al-jumu'ah, wàlìjúmọ́àtì ila al-jumu'ah, kéèyàn máa kírun jímọ̀ kẹta kí Ọlọ́run tún fún láǹfààní kí jímọ̀ míì tún bá láyé, wà Ramadan ila Ramadan, ọgbà rẹ̀ Ramadan ti sìn, Ramadan míì tún wá bá láyé, ó sì tún wá rí gbà pẹ̀lú àwọn májẹ̀mú ìtọ́lọ́wọ́n bá lékè ọlá tó kó tì í tànàbí Muhammad sallallahu alayhi wa sallam tó practicalize ẹ̀ fún wa kó tó kó ònú sẹ̀mí ayé. Irú ẹni bẹ́ẹ̀ tí àwọn nǹkan wọ̀nyí tó bá ń rí ṣe, kì í ṣe tó yẹ pé ńgbò ti kírun lẹ́sìn òun ni òtún kí mọ́, àbí ńgbò ti kírun ẹ̀pẹ́ lẹ́sìn òun ni òtún kí mọ́. Ó ní à irun àárọ̀ wàhálà ti máa ń pọ̀ jù, irun àṣálẹ́ òun èé waste time tó ń fi lọ́ máa ń sùn. Ìtàn wí ó túmọ̀ sí wípé ntí ó ṣẹlẹ̀ lẹ́yìn àwọn nǹkan wọ̀nyí kò ní ṣẹlẹ̀ sóhun nígbà náà. Kí ni tí ó ṣẹlẹ̀? Mukafiratin ma bainahun. Ọwọ́ pé bó ṣe gbààwẹ̀ kan tán, ó tún gbààwẹ̀, ó tún gbààwẹ̀ mi, ó kí jímọ̀ kan tán, ó tún kí jímọ̀ mi. Àwọn ìrun wákàtí márùn jàmá ìbọn fún ìmọ̀ kí ní jàmá ni. Gbogbo àwọn àṣìṣe ẹ̀ pátápátá Ọlọ́run bá lékè ọlọ́foríjì. Torí pé ńlẹ̀ Yorùbá wọ́n ní kò sí béèyàn ṣe lè máa rìn tó láyé torí òní mi, kò sí bọ́ńtọ̀ ṣe lè gbọ́n gbẹ́yìn tó láyé nípa pé ń pa òfin àti ìlànà ọba tí ń jẹ́ Allah ń pamọ́ tí ò ní níbìkan tó náà ó ti máa kọsẹ̀. Ṣùgbẹ́sẹ̀ yẹn yóò jẹ́ ní tí ó wẹ́ tó pamọ́ tó yẹ pé Ọlọ́run nìkan ṣoṣo ní ọ̀fẹ́ mọ̀mọ́rú ẹni bẹ́ẹ̀ tó ń ti bí ó ṣe mọ́ ọ́n. Ọlọ́run bá lékè Ọlọ́run yóò ṣàbójúkú òfin, yóò sì ha àwọn ẹ̀ṣẹ̀ yẹn dànù pẹ̀lú májẹ̀mú tánàbí Muhammad sallallahu alayhi wa sallam tó fi padà àdìs tí wọ́n ń kà lọ́wọ́ yìí, ìdajì tó ní balẹ̀ kàbáyé. Tó àìké bó ń tọ̀ ṣe ń ṣe àwọn nǹkan wọ̀nyí, gbogbo àwọn ìyá ńlá ńlá ẹ̀ṣẹ̀ ó jìnnà sí. Ó túmọ̀ sí pé nínú Islam, bó tilẹ̀ kéèyàn gbààwẹ̀ tó, bó tilẹ̀ kéèyàn kírun tó, yálà ìrun jímọ̀ ni o àbí ìrun wákàtí márùn-ún, ọwọ́ ajẹ́ tí ń pààyàn, tí ń pa láìṣẹ̀, tí ń pọmọlàkejì rẹ̀ nínú àwọn ìyá ńlá ẹ̀ṣẹ̀ nu. Gbogbo ẹ̀ṣẹ̀ tá a ní yóò rí kò ní rí yẹn kan bẹ́ẹ̀. Àbírú ẹni bẹ́ẹ̀ ọjà tí ń ṣẹ̀yà ṣe bàbá ń sin náà lóòótọ́, ṣùgbọ́n bàbá àtìyá rẹ̀ èpè ní à ń fi ránṣẹ́ sí irú ẹni bẹ́ẹ̀ láì ní èméjì inú nínú àwọn ìyá ńlá ẹ̀ṣẹ̀ nìyẹn. Àbírú ẹni bẹ́ẹ̀ òpìdán ni wọ́n ní aláàjì òun ni wọ́n ń pè, ṣùgbọ́n òpìdán ni òun náà ní máa dín ẹyin pẹ̀lú kákàdá lórí stóòfù, yóò ní ntí Islam kọ́ òun òun lélẹ́yìn. Irú òpìdán bẹ́ẹ̀ tó wáyé pé ìyá ńlá ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ ó ń mú gùn nínú sẹ̀mí ayé rẹ̀, ẹ̀ṣẹ̀ fànàbí ni a rí sallallahu alaihi wasallam, irú ẹni bẹ́ẹ̀ kò ní rí ara bó ti wulẹ̀ kọ́ ma. Nínú àwọn ọlá tí ń bẹ fún Ramadan, èyí tí ń wò mí tí àjọ ń wò yìí, kọ́lọ́wọ́n bá lékè ọlá kọ́ kádàrá wa kún ẹni tí ó gbà nínú sẹ̀mí ayé. Anna thawabahu la yataqayyadu bi'adadin mu'ayyan. Ẹ̀san tí ọmọ ènìyàn gbà látàrí tó gba Ramadan kò ní òǹkà, kò ní ìṣirò. Ìdí ọmọ ìyá mi nínú Islam, oníṣẹ́ oṣù ni àbí oníṣẹ́ ọwọ́, tó o bá ti gba iṣẹ́ o ti mọ iye èrè tó rí mẹ́. Kí èrè yẹn ó tó tẹ̀ ọ́ lọ́wọ́, ní tó fi gbọ́ ní bùkátà ó súnmọ́ kó ti lanú lẹ̀ ju èrè tó gbà lọ. Ìdí òṣìṣẹ́ ìjọba o ti mọ iye tó ń gbà lóṣù, tí wọ́n bá sí lọ́dún fáwọn tí wọ́n máa sí fún lọ́dún, o ti mọ iye tó wọ́n gbà, o ti mọ bóun ó ṣe ná, o ti mọ bóun ó ṣe pín. Ọlọ́run fi dá èmi àti yín lójú nínú tànàbí ń wí fún wa sallallahu alaihi wasallam yìí pé ẹ̀san Ramadan kò sí ohun tó lè sí, kò sí àfa ọ̀hún tó lè sọ yìí pé iye ẹ̀san báyìí òun ni lágbájá ó gbà nítorí pé ó gbà àwẹ̀ rẹ̀ níbàámu tí bọ́lọ́run ọba àlékè ọlá bó ṣe ṣe àlàyé rẹ̀. Ọlọ́run ọkàn sá fún oníkálukú lẹ́san bighairi hisab, láì ní ní ẹnu àlà ni. Nínú àdìsí ti Bukhari àti Muslim tí wọ́n gbà wá, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ pé gbogbo iṣẹ́ tó máa Ànábì Ádámù bá ṣe pátápátá ẹ ó ṣe é lọ́dọ̀ ara rẹ̀, ṣùgbọ́n ààwẹ̀ Ọlọ́run ọba àlekè ọlá ní ààwẹ̀ ẹnìkan kan ò ní bá ń dá sí, èmi lọ́gbà fún èmi màá sì san lẹ́san. Ló fi jẹ́ pé téèyàn bá fẹ́ yanjú nù sẹ̀mí ayé, ó gbọ́dọ̀ gba ààwẹ̀ bọ́lọ́run ọba àlekè ọlá ṣe ní ọgbà. Obìnrin téèyàn fẹ́ nu ilé tó yẹ pé tó bá ṣe ọ̀ṣọ́ síyàn lọ́rùn báyìí, gbogbo ara ni ó dìde, ó kéré tán ọkùnrin àtobìnrin wọn ó jẹ́ ntí wọn ó jọ dìmọ́ra wọn ní tìfẹ́ nínú Ramadan, yóò máa páyà wípé Ṣé ní sí ọba Allah? Oúnjẹ ń bẹ létí ń ta ránṣán tí ẹ ẹsẹ̀ ṣe tán, yálà ẹlòmíì ń bẹ pẹ̀lú ẹlòmíì ò sí pẹ̀lú ẹ̀, yọ bẹ̀rù ọba tí ń jẹ́ Allah. Ó túmọ̀ sí wípé gbígba àwẹ̀ Ramadan, ẹni tí ó sàn yẹn lẹ́sẹ̀ òun lọ́ba Allah. Èèyàn lè gba àwẹ̀ kó wọnú ilé rẹ̀, kó jẹun, kó jáde, ntọ́ bá wí fáwọn èèyàn náà làwọn èèyàn ọgbọ̀. Ṣùgbọ́n ọba tó rí, ọba tó mọ̀, ọba tó mọ̀ ní tí ń gbénu kọ̀kọ́ ṣe, òun ni wọ́n mọ̀ pé eléyìí lóòótọ́ òun ló gbààwẹ̀ fún mi. Lọ́lọ́run fún mi sọ yìí pé ẹ̀yin èèyàn, ẹ má ṣe àfọ̀mọ́ ẹ̀mí ara yín, huwa a'lamu biman ittaqa. Ọba Allah nìkan oṣù òun lọ́mọ ẹ̀ tí ń páyà rẹ̀. Ọlọ́run kò fi èmi àti yín sínú ẹ̀ tí ń páyà rẹ̀. Nítẹ̀síwájú hadith yìí, ànábì ń sọ fún wa yìí pé ààwẹ̀ tá a wí ìdáàbòbò ló jẹ́ Fèmí àti yín kúrò níbi ká wọnú náà. Tó ń kálukú bá wá gbààwẹ̀ Ramadan pẹ̀lú àwọn májẹ̀mú tí ń bọ̀ yìí, fala yarfuth, gbogbo orin kórin, orin ìdí rẹ̀ ń yọ, ìdí rẹ̀ wọlé, ìdí rẹ̀ yọ, àtọ́nùnàrà àwọn orin ìbàjẹ́ tó kúnlé ayé táwọn èèyàn ń kọ́ lọ́nà kan àbọ̀nà kejì, irú ẹni bẹ́ẹ̀ ọ̀rọ̀kọ̀rọ̀ yẹn kò ní sọ, ọ̀rọ̀ ìbàjẹ́ kò ní sọ. Tẹ́nìkan bá tiẹ̀ wàá bu àbẹ́nìkan bá a jà, ní tí ó wí ni wípé inni sa'im, aláwẹ̀ lèmi o, aláwẹ̀ lèmi o. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam wọ́n sọ fún wa pé òun fi ẹ̀mí ìhun, ẹ̀ńtẹ́mi ìhun bẹ lọ́wọ́ rẹ̀ jáì, òun fi búra, òórùn tí ó máa jáde ní ẹnu aláwẹ̀ lọ́dọ̀ ọba tí ń jẹ́ Allah, ó dùn, ó dáa ju òórùn àlìmísìkì lọ. Aláwẹ̀ tá a wí, ìdùnnú tiẹ̀ ó di méjì, ìdùnnú rẹ̀ yóò di méjì tí ó máa dùn. Alákọ̀ọ́kọ́, nígbà tí bá ń túnu, tí bá ń sinu, inú ìdùnnú ni ó máa wà. Ẹlẹ́ẹ̀kejì, tó bá pàdé ọba tó dáa nítorí gbẹ̀ǹdẹ̀ àlìkìyàmà pẹ̀lú àwẹ̀ rẹ̀, ìdùnnú rẹ̀ ó tún wá lékenkà. Ìrẹ́ rúṣì Ọlọ́run tó jẹ́ pé àwẹ̀ rẹ̀ òfin takátì ni, kí lọ́ọ́ bá pàdé lọ́dọ̀ ọba Allah, ọba tó dèmi àti yín. Nínú àwọn ọlá tí ń bẹ fún Ramadan, òun ni pé Ramadan sẹ́ yóò jẹ́ olùṣìpẹ̀fẹ́ tó bá gbà á pẹ̀lú àwọn ìlànà àti òfin rẹ̀ nítorí gbẹ̀ǹdẹ̀ àlìkìyàmà. Abdullahi ibn Amr òun ló gba ọ̀rọ̀ yìí wá, kọ́lọ̀ ń kọ́ Yorùbá bàbá àtọ́mọ́. Anabi Muhammad hasan sọ yìí pé asiyam wal Qur'an, ẹ̀rí àwẹ̀ àti Qur'an, torí pé oṣù Ramadan yìí oṣù Qur'an náà ni. Àwọn ẹni Ọlọ́run wọ́n yẹn fi ọ̀rọ̀ Qur'an ṣeré. Imaamu Shafi'i rahimahullah nínú Ramadan ìmọ̀ ka Qur'an tí kò ní dín ní 60 60 láti lè bá a fi súnmọ́ lọ́n. Alukur'an àti Ramadan àwọn méjèèjì wọ́n máa ń ṣìpẹ̀ fẹ́rù ni níjọ́ gbẹ̀ndẹ̀ alìkìyàmà, tí àwọn ọmọ sọ yìí pé èrè Ọlọ́run gbàpẹ́ mi pẹ̀lú ẹrú yìí, èmi ní ǹjẹ́ ọ jẹun ní ǹjẹ́ ó mú. Téèyàn bá wà nínú ọ̀rùn tó rùn mú, téèyàn rí nǹkan ẹlẹ́rìndòdò tó tutù tí ń sẹ́gun, téèyàn sì díjú kó mẹ́ yìí pé Ọlọ́run ò sí lẹ́tọ̀ fún mi lásìkò yìí, owó téèyàn ò fi rà ń bẹ lọ́wọ́ èèyàn, àbí yẹn tiẹ̀ tún wá gún yàn, èèyàn tó á máa rú káàkiri títí tí è tutù, torí kíni? Torí tọ́lọ́run bá àlékè ọlá ni. Ramadan náà máa sọ bẹ́ẹ̀ pé kọ́lọ́run bá àlékè ọlá kó jẹ́ kóun rí ìpè yẹn ṣe. Alukuran náà wí tiẹ̀ náà fẹ́mi ní ǹjẹ́ òró oorun sùn lóru tó yẹ pé nísà ń tìlà wà ìyẹn náà fìlà ni. Ọlọ́run bá àlékè ọlá yóò sì gbà fún kìnní kejì wọn lọ́dọ̀ ẹrú tó bá rí àwọn nǹkan méjèèjì ṣe. Kọ́lọ́run bá àlékè ọlá kó dúró tì wá. Ramadan yìí kọ́lọ́run jẹ́ ọba wa láàyè, kó bá wa láàyè, kó bá wa ní ààyè wa, kó sì jẹ́ kí a rí iṣẹ́ tọ́lọ́run bá àlékè ọlá sí ń bẹ̀. Hadha wabillahi tawfiq, wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuhu. Kọlọ̀mbá ní sọ̀stàdù wa ní ẹ̀san olóore. Ètò yín, ètò wa, Nurul Islam, òun náà ní ètò tí ó ń bá atẹ́gùn wọ làkàdì. Ọ̀rọ̀ tí a ti ń bá wa sọ láti àárọ̀, òun náà ní àwọn àǹfààní ẹ̀san ọlá èyí tí a rí látàrí pa àgbẹ̀ àwẹ̀ Ramadan. Bí ó bá tiẹ̀ sí nǹkan kan nínú ọlá tayọ wípé Ọlọ́run bó forí ẹ̀ṣẹ̀ jìn ẹni wàláhì òtítọ́, torí pé ntọ́lọ́run bá ti lè forí ẹ̀ṣẹ̀ jìn, ìkẹ́ Ọlọ́run àtàánú Ọlọ́run bá yóò máa bá onítọ̀hún, yóò máa bá káàkiri. Kọ́lọ́n kò forí ẹ̀ṣẹ̀ wá jìn wá. Tún wá fi kún un ńlá dátìyàn gbà níbi Ramadan, Ọlọ́run nìkan ló lè sọ iye tó tó, Ọlọ́run nìkan lọ́ba tí ó san aláwẹ̀ lẹ́san. So tó bá rí bẹ́ẹ̀, ẹ dákun, ẹ jẹ́ á fi ìbẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ á fi gba àwẹ̀ náà. Naam, ẹ ti wọlé o. Ẹ sún rédíò yẹn. Wa aleykum salam. Ẹ jìnnà síbi sí rédíò wa, ẹ dákun. Naam.
Ẹ dákun, a fẹ́ béèrè àwọn ìbéèrè.
Ẹ máa béèrè, ẹ máa béèrè. Naam.
Alákọ̀ọ́kọ́ náà ni pé nípa Bá bẹ̀rẹ̀ àwẹ̀ àbẹ̀rẹ̀ àwẹ̀.
Naam.
Àwọn èèyàn ń ṣe ìdíje bóyá sọ̀la ni àbí ọ̀túnla ni.
Ìbéèrè naam, ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì náà sì ni pé àwọn èèyàn mùsùlùmí bíi kẹ́ni kó ń kú kásọ pé wọ́n ń ṣe kíní kan candle night rádaràdá báyìí. Àwọn èèyàn náà máa ń ṣe mùsùlùmí ní tí ò lágbọ̀ọ́yé tí ó máa jọ ìwọ̀n. Afẹ́jẹ́kẹ́ bá ní ṣàlàyé kúkú nípa nǹkan yìí látara bí kẹ́yìn má bàa kú sí kékeré.
Ọ̀dà Ọlọ́run sàn yín lẹ́sàn rí ọ̀rọ̀ àgbàlagbà ni bàbá ni ọba ni dáhùn ìbéèrè náà.
Nípa ti ààwẹ̀ Ramadan, ọlọ́njẹ́ ọba aláyọ̀ àti àlàáfíà ara.
Allahumma àmín.
Òní àlárúbà nínú òǹkà kàlẹ́ndà ìjìra tó yanjú 28 ni, ọ̀la àlàmísì ní 29, léyìí tí ń túmọ̀ sí pé ọ̀la ni a gbójú sókè láti wo oṣù táwa róṣù lọ́la, àjásí pé Ramadan ó bẹ̀rẹ̀ ní Juma. Bí bẹ́ẹ̀ kọ́, Juma ni ó jẹ́ 30 Ramadan. Lẹ́yìn eléyìí 30 ni ó jẹ́ Juma ni ó jẹ́ 30 Ṣàbán.
Naam, kí ni ìbéèrè yín sà?
Ẹ kí náà madam bá ń bọ̀ báyìí, ọ̀nà wo láti lè pèpè àlẹ́ dé? Ṣé iṣẹ́ tó tẹ̀wọ́n máa ọ̀nà ẹgbẹ́ àti lè pèpè àlẹ́ dé tí ó fi jẹ́ tẹ̀wọ́n gbà? Ẹ̀jọ̀ ẹ bá yànnà náà dáadáa.
Bàbá ti yànnà ní lẹ́yìn oníjẹjọ ọ̀dà àwọn ọba yín gé pété inshallah.
Ní ṣókí, kéèyàn kú ká máa tan àbẹ́là yípo sàárè rẹ̀, àdàdálẹ̀ paraku ni, ó sì jẹ́ nǹkan tó lòdì inú ṣẹ̀ríà. Ààrẹ ni fi jọ bóyá wọn ń kọ́sí àwọn kan tí wọ́n jẹ́ lẹ́bọ tàbí kéńfèrí, irú àwọn tó ń ṣe bẹ́ẹ̀ kán bẹ̀rù Ọlọ́run, kán má ṣe bẹ́ẹ̀ mọ́. Níta lè fi múra lẹ̀ dé Ramadana, ìní bẹ̀rù Ọlọ́run àti ìní ìpinnu rere nípa ìbádà tó yanjú àti iṣẹ́ rere tó yanjú nínú Ramadan, ká sì lẹ́mìí àti gbójú wa kúrò nídìí gbogbo nǹkan tí Ọlọ́run ọba ọ̀fẹ́, ká jẹ́sàárì lákòókò tó yẹ, ká sínú lákòókò tó yẹ, ká sì rárí dájú wípé a nípinnu láti kí àwọn asámú àti àwọn ìjókòó tẹ̀síìr tó bá wáyé inú rẹ̀, kọ́lọ́n aláàánú jùlọ kó gbà lẹ́sìn o.
Àkọlọ̀ bá ní sàn bàbá wa ní ẹ̀san olóore. Ètò yín ètò wa náà ni o, Nurul Islam, ètò tí a pèyàmá rẹ̀ ní ìrántí màmá wa Alhaja Elizabeth Babatunde Ilé Gomboro Àbọ̀rẹ́rìn. Naam, kí ni ìbéèrè yín o?
Àwọn àlè.
Wa aleykum salam.
Àṣẹmú ló sọ̀rọ̀ látọ̀gbọ́.
Ọlọ́run jẹ́ lálùbáríkà.
Ẹjọ́ sọ dáa kọjá pé ká ní ìjọba ìlà àgbà àwẹ̀, ìjọba ìlà sì tùnú tí ní nǹkan ẹ̀ sọ fún wa ń bẹ.
Sheikh Scale ẹ̀dá kan.
Nínú Islam, níta Ànábì sọ fún wa òun ni wípé ẹ gba àwẹ̀ nígbà tí ẹ bá rúṣù, ẹ túnu nígbà tí ẹ bá rúṣù. Kéèyàn ṣe ìpàdé àbí kéèyàn mú ìpinnu wípé ọjọ́ báyìí òun lá bẹ̀rẹ̀ Ramadan.